Ọ̀run òun ni ọfà. Òun gẹ́gẹ́ fúnra rẹ̀ la lè pè ní oró tí ń bẹ ní inú ọfà. Ṣé ẹ mọ̀ pé nínú ọfà, igi kan ń bẹ ń bẹ tí ó jẹ́ pé òun ni wọ́n ta bí oró tí ó lọ rèé bá bóyá ẹranko wọn fẹ́ ta sí ni o, bí nǹkan kan ní lójú ogun o, igbá kan àwo kan o, òun gangan ni ọrún. Bí ọsán bá ti wá já, okùn tí ń bẹ láàrin kíní ọfà òun tó bá ti lè já, tí a lè láǹfààní àti lè kí ọrùn bọ̀ mọ́ láti ta bí oró.
Ìtókù ó dọ̀pá.
Ó ti dọ̀pá, kò wúlò mọ́.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe jẹ́ nu.
Ẹ ṣáà ti rí, ẹ̀yin fún ẹ rí i pé ṣe ló gbé gbági completely. Òun fún ẹ dárúkọ pé ọfà ní ọrùn. Òun fúnra ti dárúkọ bẹ́ẹ̀ pé ọfà ní oró tó bá ta, tó bá lọ bá yàn bẹ́ẹ̀, tó bá lọ bá ẹranko, pé òun ní ọrùn. Ṣẹlẹ̀ yẹn lòmíì, ẹ kì í máa ní làǹkàì làǹkàì yín ò kì í pé rárá. Ẹ lè dá ronú fúnra yín, because èmi tí èmi sọ̀kan kí èmi tó sọ, ṣé mo tí ì ṣèwádìí tọ̀dọ̀ mi ni? Ṣé mo wá láti kàn tí wá sọ rubbish yẹn? Yín kàn máa wá, kàn máa comment rubbish yẹn, máa láti wá máa defend rubbish. Ẹ lè dá ronú fúnra yín. Tó bá kàn ti sọ nǹkan fún yín, tó bá ti sọ nǹkan fún yín, ẹ kàn máa gbà bẹ́ẹ̀ náà ni. Wọ́n fúnra ẹ gan, wọ́n tó sọ̀rọ̀ yìí gan, tó bá wo YouTube ẹni tá à ń sọ yìí, 50% comment tó wà ń bẹ̀, wọ́n ti ń correct ẹ̀. 50% comment tó wà ń bẹ̀, wọ́n ti ń correct ẹ̀ pé ọfà kọ́ ni ọrùn, ọfà kọ́ ni ọrùn. Tó wá sọ pé, tó wá sọ rubbish pé ó gbà. Wọ́n ṣe máa ń kọ́ nǹkan ó kọ́ nìyẹn tẹ́ni tí ò ní jẹ́ kẹ́ lè mọ̀wé. And then again, Mr. Funny Thinker, n fẹ́ sọ kíní yìí fún yín sir. Mo mọ̀ pé ẹ̀yin fúnra yín, wọ́n máa ti correct yín ní àìmọye ìgbà lórí ọrùn àti ọfà yẹn. Wọ́n máa ti correct yín. Ẹ̀yin fúnra yín dẹ̀ rí inú comment section yín, ẹ máa ti rí gbogbo correction yẹn ń bẹ̀. Ẹ dẹ̀ wá gbójú bíi pé kankan ò ṣẹlẹ̀. Ẹ sà, fẹ́ sọ ilé fún yín, tẹ́tí lè rí pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn mistake ni, right yín bọ́ta láti wá apologize. Kò tó ń pè ní ọkùnrin nìyẹn. Kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ṣé káwọn fans mọ̀ bí kò sẹ́ni tó kọjá àṣìṣe, kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó mọ̀ tán. Ọgbọ́n òpin síbì kan.
Wọ́n lọ́lọ́gbọ́n ayé kan ò ta kókó omi méjì aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyì ìpẹ́ẹ̀lẹ̀. Nínú ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n bàbá mi, olólùfẹ́ mi dáadáa, Alhaji King Dr. Saheed Òṣùpá Akóredé Mandéètàn, bàbá ní ìjàpá kó gbogbo ọgbọ́n ayé ọ̀pá pọ̀, ó kó sínú akèrègbè. Ó nítorí pé òun lòún gbọ́n jù, òun wá fẹ́ kó gbogbo ọgbọ́n ayé pamọ́, kó jẹ́ pé táwọn èèyàn bá ti fẹ́ gba ọgbọ́n, kí wọ́n wá máa gbà lọ́wọ́ òun. Ó wá sa gbogbo ọgbọ́n ayé jọ pátá, ó ti wò káàkiri, ó rí i pé kò sọ́gbọ́n níbì kankan mọ́. Ó wá kó gbogbo ọgbọ́n ayé, ó kó sínú akèrègbè. Ó wá wò pé bo lòun lè kó sí tí ó ti farapamọ́ sí, tó jẹ́ pé táwọn èèyàn bá ti béèrè, òun kàn wá máa mú ọgbọ́n ńbẹ̀ ni, táwọn èèyàn ò ní lè mọ̀. Àpọ́nlé ó lè pọ̀ fóun, iyì ó lè pọ̀ fóun, ẹ̀yẹ ó lè pọ̀ fóun. Lẹ́yìn tó kó sínú akèrègbè tán, ó wá wò pé kóun kó lọ sí orí ọ̀pẹ. Kí là ń pè lákèrègbè? Akèrègbè ní igbá kan tí máa ń solóko. Ọ̀tọ̀ nígbà àdému. Bẹ́ẹ̀ ni, igbá tí máa ń solóko, òun máa ń ní ọrùn, ń dẹ̀ máa ń ní ààyè láti gba nǹkan sí. Akèrègbè, wọn a máa kó ẹmu bọ̀ ẹ̀, wọn a máa da ẹmu síbẹ̀ tí wọ́n máa ṣe ẹmu lọ́jọ̀ síbẹ̀. Akèrègbè, àwọn bàbá wa máa kó nǹkan pamọ́ bẹ̀ tí wọ́n ó so okùn mọ́ lọ́rùn tí wọ́n ó gbé kọ́. N tó fà á tí wọ́n fi máa sokùn mọ́ lọ́rùn tí wọ́n fi máa gbé kọ́. Àwọn àgbàlagbà nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní akèrègbè ní ó júwe ibi tí wọ́n ó fokùn sí lọ́rùn rẹ̀. Nígbà wọ́n bá, torí pé ọ̀pọ̀lọpọ̀ akèrègbè wọn kì í sábà rídìí jókòó, kì í ṣe gbogbo wọn ilẹ̀ gbé jókòó tí wọ́n ó rídìí jókòó. Àwọn èyí tí ó bá wá rí ìjókòó, tí wọ́n bá ń gbé tí dẹ̀gbẹ́, tí máa ń gbé tí dẹ̀gbẹ́, wọ́n wá fokùn sí lọ́rùn, wọ́n wá gbé kọ́ nǹkan, yóò farapamọ́ bẹ̀. N tá à ń pè ní akèrègbè nu, torí pé ọgbọ́n yà bí ọ̀nà. Bá a ṣe ń pè lákèrègbè lọ́dọ̀ tiwa, ó lè jẹ́ pé ọ̀tọ̀ ni tí wọ́n ń pè nílẹ̀ ibòmíì. Àwọn nǹkan wọ̀nyí ní máa ń fa àríyànjiyàn tí Yorùbá fi máa ń takora wọn, tá a fi máa ń rò pé bóyá ìlú kan ló gbọ́ Yorùbá jù tàbí ìlú kan ni ò gbọ́ Yorùbá rárá. Tọ́ ẹ̀yin kọ́ yìí.
Ìjàpá ti pa gbogbo ẹ̀ pọ̀, ó kó sínú akèrègbè. Ó wá wò pé kóun lọ rèé gbé pamọ́ sórí ọ̀pẹ. Kí là ń pè lọ́pẹ? Àwọn nǹkan kan yàtọ̀, ṣùgbọ́n mi ní yànnàná ẹ̀ lénìí. Àwọn tí wọ́n dúró ti ọ̀rọ̀ Yorùbá, tí wọ́n ń ṣàtúnṣe lórí ilẹ̀ Yorùbá, tí wọ́n ń ṣàtúnṣe lórí ọ̀rọ̀ Yorùbá àtàṣà wa, àwọn la fi lẹ̀ fún. Àwọn nǹkan kan ń bẹ tó jọra wọn ṣùgbọ́n tí wọn ò papọ̀. Igi àgbọn ó wà, igi ọ̀pẹ ó wà, ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ náà wà. Àwọn igi méjèèjì yìí ó láwọn ibì kọ̀ọ̀kan tí wọ́n fi jọra wọn, ó dẹ̀ ní iṣẹ́ tí kálukú ń ṣe. Ṣùgbọ́n ara igi ọ̀pẹ, ibẹ̀ ni wọ́n ti máa dá ẹmu. Wọ́n bá ní wọ́n kọ̀pẹ, ibẹ̀ la ti máa kọ̀pẹ tá a ti máa dá ẹmu. Àwọn nǹkan kan wà tí wọ́n máa ń yọ lórí mẹ́tẹ̀ẹ̀ta tó fara jọra wọn tó papọ̀, ṣùgbọ́n mi ò ní lọ ibẹ̀ yẹn. Ọ̀pẹ jẹ́ igi tó máa ń ga, ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ jẹ́ igi tí máa ń kúrú. Tọ́ ó gbìyànjú, ó gbé akèrègbè, ìjàpá gbé kọ́rùn, ó wá ń gun òkè. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa la mọ̀ tí wọ́n ń pè ní ìjàpá, a mọ̀ bó ṣe rí. Tí ìjàpá bá gbé nǹkan kọ́rùn, a ti mọ̀ pé gbáàyà rẹ̀ ni akèrègbè yẹn ó wà. Bí ṣe ń gbé kún, bí ṣe ń gbé tó fẹ́ pọ́n ọ̀pẹ kó fi lọ gbé ọgbọ́n pamọ́ sórí ọ̀pẹ, ìjàpá ń jábọ́. Torí pé àyà tó yẹ kó fi ríbi wa ọwọ́ mọ́ ọ̀pẹ, àyà òun ni akèrègbè wà. Eléyìí ò fún láǹfààní láti lè rí ọ̀pẹ gùn. Bí ṣe ń gùn ní ń jábọ́, bí ṣe ń gùn ní ń jábọ́, bí ṣe ń gùn ní ń jábọ́. Ó wá jókòó títí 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 títí, ó wá ti rẹ̀ ẹ́. Ọ̀jọ̀gbọ́n kan wá bá ń bẹ̀. Ọ̀jọ̀gbọ́n wá pè sákìyèsí pé, "Ìjàpá, kí lo fẹ́?" Mo fẹ́ yanjú nǹkan kan ni. Ṣàlàyé fún mi, mò ń wá nǹkan. Ìlọmọ awo fi fogún ọdún wéwé mọ́kọ́láta. Nígbà tí bá ń pariwo mò ń wá nǹkan, mò ń wá nǹkan, tí ó bá sọ tí ń wá, bóyá tí sì ń wá o, torí pé Yorùbá ní ẹni ó mọ̀ yìí kò mọ̀ yìí. Ṣé ẹ ti wá rí pé òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tọ́rọ̀ bá sọnù, òwe lájọ máa fi wá. Tọ́ ọba kúkú là, ó ní mo kó nǹkan pamọ́ sínú akèrègbè yìí, mo wá fẹ́ lọ gbé pamọ́ sórí ọ̀pẹ. Wọ́n bí mo ṣe ń gùn bẹ́ẹ̀ ni mò ń jábọ́, bí mo ṣe ń gùn ni mò ń jábọ́. Ní àà, ìjàpá, ìwọ náà gbé nǹkan kọ́rùn, ó gbé akèrègbè kọ́rùn, ó fẹ́ fi gorí ọ̀pẹ, ọ̀nà ibo lo fẹ́ gbà? Ó gbé, ọ wàá gbé sẹ́yìn, gbé kọ́kọ́ jẹ́ kákèrègbè wà lẹ́yìn rẹ̀, ó fi ríbi wa wọ́ mọ́ ọ̀pẹ. Ọgbọ́n tí mo lè kọ́ ọ nù. Ìjàpá ṣe bẹ́ẹ̀, ó gbé akèrègbè, ó gbé jù sẹ́yìn, ó wá gorí ọ̀pẹ, ó wá ń gun ọ̀pẹ lọ kàkàkàkàkà. Ó wá rí i pé ọ̀rọ̀ òun lọ́rùn láti gùn lókè. Ìjàpá wá gbé akèrègbè sọ̀kalẹ̀ padà. Ṣé mọ̀ pé èròǹgbà rẹ̀ ni pé òun fẹ́ lọ tọ́jú rẹ̀ sórí ọ̀pẹ. Ó wá gbé akèrègbè sọ̀kalẹ̀ padà, ó wá gbé akèrègbè, ó wá gbé lórí àpáta, ó wá fọ́ mọ́lẹ̀ pa. Ọ̀jọ̀gbọ́n ní sí òsí. Ṣé bí èròǹgbà rẹ̀ ni pé ó gbé in tó gbé dání yìí, ó gbé pamọ́ sórí ọ̀pẹ, kí ló dé tó gbọ̀pẹ lọ tó tún sọ̀kalẹ̀? Ó lóun ti wá mọ̀ wípé ọgbọ́n ò lè tán láyé, bó ṣe wulẹ̀ kóun ó dọ́gbọ́n tó. Ó ní gbogbo ọgbọ́n ayé lòun kó pamọ́ nínú akèrègbè yìí, òun fẹ́ lọ gbé pamọ́ sórí ọ̀pẹ kí gbogbo ayé wá máa yá ọgbọ́n lọ́wọ́ òun ní wọ́n bá fẹ́ lu ọgbọ́n. Ó lóun wá tí ì kúrò ńlẹ̀. Ó ní gbogbo ọgbọ́n tó lóun ti gbọ́n tán, ọgbọ́n ọ̀hún ni wọ́n tún wà ń kọ́ òun wípé bó sì ṣe rí. Ó lóun wá rí i pé ọgbọ́n kò lè tán nílé ayé. Ọ̀rọ̀ olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi Funny Thinker, òun ni mo fẹ́ pè wá sákìyèsí fúnlé lórí. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta mo ṣe àwọn fídíò kan lórí Funny Thinker tí mo fi ṣe àwọn àtúnṣe kéékèèké kan gẹ́gẹ́ bí làákàyè tèmi náà ṣe gbé àti bó ṣe mọ. Mo pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sákìyèsí, mo ní ọgbọ́n yà bí ọ̀nà àti pé àbá là á dànù, a kì í da lábàá nù. Nípa ọ̀rọ̀ Funny Thinker Mọ́sọ̀yìnbó, mo wá fẹsẹ̀ kan yálé ẹ̀gbọ́n mi Kúnlé Afọ́d náà níjọ́ náà lọ́hùn. Àwọn ọ̀jọ̀gbọ́n wọn comment, àwọn tí wọ́n ó bu wa, àwọn tí wọ́n ó bu Funny Thinker, àwọn tí wọ́n ó bu ẹni tó pè ó ṣàkíyèsí, àwọn tí wọ́n ó fún wa nímọ̀ràn. Wọ́n tí mo fẹ́ yọ lò ní pé nígbà tí mo wá ṣe alábàápàdé fídíò kan, fídíò yìí òun ló mú mi jáde padà again. Ṣé rí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ẹ rí i pé mo sọ nǹkan kan pé ọgbọ́n yà bí ọ̀nà, ẹni ó mọ̀ yìí kò sì mọ̀ yìí. Àwọn nǹkan kan ń bẹ tó ṣe pé nítòótọ́ èèyàn mọ̀, ṣùgbọ́n àṣìwí ọ̀tá sísọ ló dífá fún ṣòkòtò bá mú bùrẹ́ mọ̀.
Ìgbà míì èèyàn máa ń sọ ọ̀rọ̀ míì tí ó jẹ́ àsìwí, èèyàn máa ń sọ ọ̀rọ̀ míì tí ó jẹ́ àsìsọ, èèyàn máa ń ṣi ọ̀rọ̀ míì tí ó jẹ́ àsìgbọ́. Àwọn ọ̀jọ̀gbọ́n ó sì tún máa da làákàyè láàmú pé kí ni ìyàtọ̀ láàrin àsìwí àti àsìsọ? Kí ni ìyàtọ̀ láàrin àsìwí, àsìsọ àti àsìgbọ́? Àwọn tí wọ́n mọ Yorùbá tí Yorùbá yé, torí pé ìní fẹ́ kí n sọ̀rọ̀ kí n tàbọn nínú Yorùbá. Ẹ rí i pé mo sọ nínú ọ̀rọ̀ kan pé àìmọye ẹni tó jẹ́ pé Yorùbá ni tí ó máa sọ Yorùbá lẹ́nu pọ́nbélé, kódà tí ò ní fi Gẹ̀ẹ́sì kún, táwọn èèyàn sì tún máa sọ pé àà, wọn ò gbọ́ Yorùbá ni, ṣé Yorùbá ò yé ọ ni? Torí pé ó ní ibi tó yé kálukú sí. Kí ló di àríyànjiyàn nínú ètò tí ètò Kọ́mi Yorùbá tí olóyè Funny Thinker ń ṣe, tí bàbá yìí fi palẹ̀, tí wọ́n fi pè sákìyèsí wípé ọ̀sán já, ọ̀run di ọ̀pá, ọ̀sán já, ọ̀run di ọ̀pá. Tá a bá wo ọ̀rọ̀ yìí nítòótọ́, á rí i pé ọ̀rọ̀ mẹ́ta ni, ṣùgbọ́n mo lè pè ní àsìwí lọ́dọ̀ Funny Thinker látàrí wípé ọ̀rọ̀ mẹ́ta yìí ó ní n tó so pọ̀, ó sì ní n tó túmọ̀ sí, pàápàá jùlọ ó níbi tí Yorùbá ti máa ń lò. Ibi tí Yorùbá ti máa ń lò yẹn, ibẹ̀ kọ́ ni mò ń lọ, bí kò sí wípé àríyànjiyàn àti èdè àìyedè. Torí pé nígbà tí mo lọ wo comment section ẹni yẹn nígbà tó ṣe àtúnṣe lórí kinní yẹn, àwọn kan takú mọ́ lọ́wọ́, wọ́n ní Funny Thinker ló right, wọ́n ní ẹni yẹn ò right. Àwọn kan dẹ̀ ní ẹni yẹn ló right. Kì í ṣe pé mo mọ̀ ju àwọn méjèèjì lọ o, kì í ṣe pé mo mọ̀ ju àwọn méjèèjì lọ, ṣùgbọ́n tá a bá gbọ́ àlàyé ẹni yẹn lẹ́kùnrẹ́rẹ́, á rí wípé ẹni yẹn ló wà lójú ọ̀nà, Funny Thinker náà wà lójú ọ̀nà. Àsìwí lásán ni ló ṣe Funny Thinker. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé kò sẹ́ni tí ò lè ṣìwí, kò sẹ́ni tí ò lè ṣìsọ, àfi ká máa bi Elédùmarè ká má sọ̀rọ̀ sọ níwájú àwọn ajuni lọ. Kò sí ní tó jẹ́ káyé ó kíyèsí yìí ju wípé àwọn nǹkan kan tí Funny Thinker ti ṣe síwájú nípa pípe àwọn èèyàn ṣàkíyèsí lọ́nà tó le díẹ̀ ló jáwọn èèyàn náà ó ṣàkíyèsí ẹ̀.
Mr. Funny Thinker, ẹ̀yin mo fẹ́ direct message yìí sí. So mo ti wo program yín tẹ́ ṣe, Kọ́ Mi Yorùbá, mo ti wo episode 1 yẹn, ṣùgbọ́n nínú episode 1 yẹn, ẹ kùnà níbì kan nínú ẹ̀, ẹ̀yin fáyín gẹ́gẹ́ bí ẹni tó ní ètò. Ìdí méjì ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ lórí ibi tẹ́ ti kùnà yẹn. Àkọ́kọ́, ṣe mọ̀ pé ètò yín ó yẹ kẹ́ fi máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, ṣùgbọ́n níbi tẹ́ ti kùnà yẹn, tó bá jẹ́ pé ẹlòmíì bẹ́ẹ̀ ń ṣe sọ yẹn, tó náà bá lọ gbà bẹ́ẹ̀, tó bá pàdé ìbéèrè yẹn níbòmíì, nǹkan tẹ́yìn sọ fún yẹn ló máa sọ, kò dẹ̀ ní mọ̀ pé nǹkan tẹ́yìn sọ yẹn kò rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ̀rọ̀ ni pé nígbà yẹn, kẹ́ tó dá ètò ti yín sílẹ̀, ẹ̀ ń bá àwọn má sòyìnbó, ẹ̀ ń bá wọn sọ nígbà yẹn pé kán pè yín wá sórí ètò wọn. Nígbà yẹn, ó ń dá yín lójú tó àdá nígbà yẹn pé tán bá pè yín débẹ̀, ẹ máa gba gbogbo ìbéèrè wọn tán. Ìgbàgbọ́ tẹ̀yin ní nìyẹn pé gbogbo ìbéèrè wọn ẹ máa gbà tán, kò ní kù ẹyọ kan. Ẹ̀ ń sọ pẹ̀lú ìgbéraga nígbà yẹn bíi pé ṣe ló ń dá yín báyìí, tí wọ́n dá Yorùbá, tí Yorùbá wa ń tẹríba fún yín. Ẹ wá imagine pé nínú ètò Másòyìnbó lẹ lọ, tó wá béèrè lọ́wọ́ yín pé ọ̀sán já, ọ̀run dọ̀pá, lẹ wá ń dáhùn pé aró yẹn ni ọ̀run. Ṣé mo pé ẹ ti kùnà? Because nígbà yẹn, ẹ̀ ń sọ pẹ̀lú ìgbéraga pé gbogbo ìbéèrè wọn lẹ mọ̀. Ẹ̀yin fún yín wá dá ètò sí yín sílẹ̀, nínú ètò yín lẹ ti wá ń gbé gbági, ẹ lè fẹ́ fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Àwọn tí wọn ò mọ̀ tó pàdé ìbéèrè yẹn níbòmíì, tó wá lọ ń sọ pé aró ni ọ̀run, ṣé mọ̀ pé ẹ ti ṣì wọ́n lọ́nà? Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ ṣe fídíò. Ọgbọ́n òpin síbì kan, ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ ìfẹ́. Mo fẹ́ gbà yín nímọ̀ràn kan pé àwọn ìbéèrè yín tẹ́ bá ṣe ń ṣe, ẹ tún máa ṣe ìwádìí lé lórí, ẹ tún fi tọ̀ àwọn tó jù yín lọ pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ibi tó bá kù sí, kan tún là yín lọ́yẹ̀ ń bẹ̀. Ṣó tún yín, Mr. Funny Thinker? Because nínú àwọn ọ̀rọ̀ yín, ìgbéraga díẹ̀díẹ̀ máa ń wà ń bẹ̀, bí pé ẹ̀yin nìkan lẹ gbọ́ Yorùbá, kò sẹ́ni tó gbọ́ Yorùbá tó yín. Ó wá yà mí lẹ́nu pé ẹ̀yin fúnra yín lè wá ń kùnà Nínú ìbéèrè ara yín. Ọ̀sán já, ọ̀run dọ̀pá. Arrow yẹn kọ́ ni ọ̀pá, arrow yẹn kọ́ ni ọ̀run. Ọ̀run ni igi tí wọ́n so okùn mọ́ ẹ̀jì ẹ̀ méjèèjì. Ìgbà tó ń so igi mọ́ ẹ̀jì ẹ̀ méjèèjì, ó wá ká, ló fi di ọ̀run. Tókùn yẹn bá já, ó máa straight padà, á wá di ọ̀pá. Wọ́n lè là mọ́yàn, wọ́n lè fi dá màálù, wọ́n lè fi ṣe gbogbo nǹkan tí ọ̀pá bá ń ṣe. Ṣùgbọ́n nígbà tó bá sì wà ní ọ̀run yẹn, tó ń so okùn méjèèjì méjì yẹn, ọfà nìkan ló lè ṣe é lò fún. Ọ̀sán já, ọ̀run dọ̀pá. Igi tí wọ́n so okùn méje méjì tó ká bíi sí yẹn, òun ni ọ̀run. Kò ń ṣe arrow tó ń fẹ́ ta. Tókùn yẹn bá já, á nà padà, ó ti di ọ̀pá nìyẹn. Kò jẹ́ bó ṣe jẹ́. No hate, no grudge. Ètò yóò ní bàjẹ́ lágbára lọ. Thank you and God bless you. Peace and love.
Ṣe rí, ẹ rí i pé mo máa ń sọ pé ọlọ́gbọ́n ayé ọ̀tá kókó omi méjì aṣọ. Ìtumọ̀ rẹ̀ náà ni pé ọgbọ́n ò lópin. Ló jẹ́ kí n mú ọ̀rọ̀ bí mo ti mú pé ìjàpá pọ̀ gbogbo ayé, ọgbọ́n ayé pọ̀ kò sákèrègbè, wọ́n tó wá fún ìjàpá lọ́gbọ́n. Kò sí o, ẹni tó gbọ́n tọ́lẹ́nìkan ọ̀gbọ́n, òun gangan ló lórí àgọ́. Ló fi jẹ́ pé gbogbo ẹ̀bùn tó Elédùmarè bá fún èèyàn, lò pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, lò pẹ̀lú sùúrù, torí pé ibi tó rí dé, ibẹ̀ lọ mọ̀ dé. Àwọn kan tó mọ̀ kọjá ibi tí wọ́n mọ̀ dé, wọ́n wàá máa sọ àṣìṣe ẹni tí wọ́n bá mọ̀ pé ó jẹ́ ẹni tí máa sọ̀yàn lọ́wọ́ sọ lẹ́sẹ̀, ẹni tó jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ṣé mọ̀ pé sọ̀rọ̀ sọ̀rọ̀ ń bẹ, sọ̀rọ̀ sọ̀rọ̀ ń bẹ. Àwọn tí wọ́n jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, àléébù inú ọ̀rọ̀ ni wọ́n máa ń sọ. Ó rọrùn níwọ̀nba ibi tí Funny Thinker ti ṣe àṣìwí yẹn, káwọn ayé ó fojú fò pé oyè ọkàn ṣàṣìṣọ ni, ó ṣàṣìwí ni, kì í ṣàṣìṣọ, àṣìwí ni. Excuse me, pé ó ṣe àṣìwí ni. Ṣùgbọ́n torí wípé ọ̀rọ̀ mọ́sọ̀yìnbó tí Funny Thinker sọ ni ló jẹ́ káwọn náà ó tètè pé lákìyèsí pé ìwọ tó ọlọ́mọ gé ọmọ wọn òun rèé o, ibi tó kù sí rèé. Lótìtọ́ àti lódodo, àṣìwí wà ńbẹ̀. Àṣìwí tó wà ńbẹ̀, ọkùnrin yẹn ti ṣàlàyé, ṣùgbọ́n ní àfikún, ọ̀pá dá dúró lọ́tọ̀, n tá à ń pè lọ́pàá ó dá dúró lọ́tọ̀. Ọ̀sán, n tá à ń pè lọ́sán, ó dá dúró lọ́tọ̀. Ọ̀rún, n tá à ń pè lọ́rún, ó dá dúró lọ́tọ̀. Tá a bá so àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí pọ̀ tán, àkọ́ tó ń bẹ lọ́tọ̀, ikọ̀ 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 ń bẹ lọ́tọ̀. Tá a bá so àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí pọ̀ tán, ló di ọfà tó lóyìnbó ń pè ní catapult. Ọfà, n tá à ń pè ní ọfà ni n tí a lè fi nǹkan sí tá a fà, ṣèbí tá a bá jù ú lẹ̀ yóò ta, ni Yorùbá ń pè ní ọfà. Ikọ̀, ikọ̀, àwọn Yorùbá máa lò pé iṣẹ́ tá a bá rán ikọ̀ ni ikọ̀ jẹ́. N tá à ń pè ní ikọ̀ iná ni tá à ń fi sẹ́nu ọfà tá a lè ta pa tí ó lọ pé a ta ó sì lọ, iṣẹ́ tá a rán náà nù. Ṣùgbọ́n nípa ọrún àti ọ̀pá, ọ̀pá dá dúró lọ́tọ̀. Igi tó wà lóòró là ń pè ní ọ̀pá. Kì í ṣe igi tá a gbìn o, igi tá a ti já tó ti dá dúró lọ́tọ̀, tàbí àwọn míì máa ń pe nǹkan kan ní walking stick, pé ọ̀pá tá a fi ń tilẹ̀, ọ̀pá lòun náà. Bóyá bíi pankẹ́rẹ́ tá a gé tá a fi ń na ọmọ, tá a bá tí ò bá wà lákòókò nína ọmọ, bóyá a fi ń ṣe nǹkan kan, ó ti di ọ̀pá nù. Níjọ́ tá a bá ti wá mú pankẹ́rẹ́ yẹn tá a gbèrò láti fi sọ́ di ọfà, tá a bá ti ká a, ó ti di ọrún. Tá a bá ti ká báyìí, ó ti kúrò lọ́pàá, ó ti di ọrún, torí pé kò dúró lóòró mọ́. Ṣé wá rí okùn ìgbà tá a ka òun, ṣe mọ̀ pé kò lè dá dúró? A wá mú okùn kan tí ò gùn tó, a fi so pọ̀, okùn yẹn ti jẹ́ kó ká, ìgbà yẹn ló ti di ọrún. Now, ọrún ni okùn yẹn, ọsán ni okùn yẹn, ọrún ni ọ̀pá yẹn, gẹ́gẹ́ bí ẹni yẹn ṣe ṣe àlàyé bó ṣe wà nù. Tá a bá wá fa ọsán, Tí ọsán yẹn bá já, ẹ mọ̀ pókùn yẹn ló lè já. Tó bá ṣe pé ọ̀pá ló já, á sọ pé ọ̀pá kan ọ̀kan nù. Ṣùgbọ́n tá a bá fa ọsán, tọ́sán bá ti já, tọ́sán yẹn bá ti lè já, yóò nà padà. Ọ̀pá yẹn ó nà. Ìní jẹ́ ọsán já, ọrún ó di ọ̀pá padà. Tọ́sán yẹn ò bá tíì já, ọrún ló sì ń wà. Ìkejì òun ni ikọ̀. Ọ̀nà tí wọ́n ń gbà lo ọsán àti ọ̀pá kì í ṣe fún ọfà nìkan o. Tí wọ́n bá fẹ́ ṣe kọ̀ǹgọ́ tí wọ́n máa fi lu ìlù, ọsán ni wọ́n á kọ́kọ́ fi fà á. Nígbà wọ́n bá ṣẹ́ lórí ọsán yẹn, wọ́n á so mọ́ lẹ́nu, wọ́n á wá so mọ́ bí ìdí ẹ̀, ibi tá a ti máa ń gbá ọ̀pá mú. Tó bá níwọ̀nba ìgbà tó bá wà báwọn, ó ti di ọsán. Tí ò bá tíì le, wọ́n á fi sílẹ̀ títí tí ó fi kále. Tó bá ti kále, tó le síbẹ̀, torí igi yẹn tútù ni wọ́n á ti ṣẹ́. Tó bá ti wá kále, tí wọ́n bá ti tú ọsán yẹn, ọrún yẹn ò lè dọ̀pá mọ́, ó ti di kọ̀ǹgọ́ tí wọ́n fi ń lùlù, torí pé ó ti le síbẹ̀, kò lè nà mọ́. Ṣùgbọ́n ká ní kò tíì le, tí ọsán bá fi já, kọ̀ǹgọ́ yẹn náà ó di kíni? Yóò di ọ̀pá padà. Ah! Yorùbá, kábíyèsí Ọlọ́run. Yorùbá dùn lédè, kíní fi máa ń dùn mí báwọn kan bá ń pé àwọn kì í ṣe Yorùbá. Torí ọ̀pọ̀lọpọ̀ ò mọ nǹkan tá à ń pè ní Yorùbá. Ní tá à ń pè ní Yorùbá lóde òní tá a wà yìí náà ni èdè tá à ń sọ. Torí pé èdè Haúsá ń bẹ, èdè Yorùbá ń bẹ, ọ̀rọ̀ Yorùbá ń bẹ, Yorùbá tó wá wà nínú Yorùbá. Àṣà àti ìṣe ni wọ́n fi máa dá Yorùbá mọ̀ àti ọ̀rọ̀ ẹnu wa. Bó ṣe wulẹ̀ káwúsá ó lóun gbọ́ Yorùbá tó, kó fẹ́ pòwe, nínú ahọ́n rẹ̀ ẹ ti mọ̀ pé kì í ṣe Yorùbá. Bó ṣe wulẹ̀ kí Yíbò ó gbọ́ Yorùbá tó, tó bá ti di bí òwe, ẹ ti mọ̀ pé Yíbò leléyìí, kódà kí wọ́n ó bí sílẹ̀ yìí. Nǹkan méjì ni mo fẹ́ yọ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Àkọ́kọ́ ńbẹ̀ ni wípé ẹ jẹ́ kí gbogbo wa jọ gbìyànjú ká jọ máa gbé àṣà Yorùbá lárugẹ. Tá a bá wá fẹ́ ṣàtúnṣe, ẹ jẹ́ á máa ṣàtúnṣe lọ́nà tó rẹwà. Torí wípé òkú tó kú óko, tá a bá ní òkú dà, tẹ́ni ó rù tó tó rù tayọ ilé. Àwa tá a fẹ́ ṣàtúnṣe ńgbà míì, a máa ba ọ̀rọ̀ jẹ́. Pàápàá jùlọ ẹni tó ṣẹbẹ̀ àtẹ́, tá a bá ní kí Ṣàngó ó pa á, ẹni tí ò ṣebẹ̀ rárá ńkọ́? Àwọn tí wọ́n tiẹ̀ ń gbìyànjú, tí wọ́n ń fi àkókò lẹ̀, tí wọ́n fi ń ronú lórí Yorùbá pé báwo làṣà wa, èdè wa, báwo ni ò ṣe ní parun, báwo làwọn ọmọ wa ó ṣe mọ àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá. Mo gbọ́ ní country kan jò ní tẹ́nìkan sọ̀tàn fún mi tó ní pé níbẹ̀ òyìnbó ló ń kọ́ àwọn ọmọ Yorùbá ní Yorùbá ní country yẹn. Dájúdájú Yorùbá rẹwà, Yorùbá sunwọ̀n, Yorùbá ló ní ká sọ̀rọ̀ ká fa kò mú òkun yọ. Yorùbá ọ̀hún náà la wá di pé bọ́mọ bá ṣèèṣì tó sọ Yorùbá nílé ìwé ibòmíì, wọn ò ní kó san owó ìjìyà torí kó sọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lákòókò yìí, Yorùbá nira fún wọn láti sọ. Àwa gan ò ráyè láti fojú bá wọn sọ̀rọ̀ mọ́, ẹ lè fọwọ́ bá wọn sọ̀rọ̀ mọ́. Tọ́mọ bá ti wà nínú oyún làwọn ìyá gan ó ti máa sọ pé, "Babe, your baby is disturbing me o, ní kinní kan disturbing me o." Bọ́mọ bá ti ń fẹsẹ̀ lélẹ̀, òyìnbó náà là kó sí lẹ́nu. À pé kọ́mọ má kàwé gẹ́gẹ́ bí ipò tá a wà lórílẹ̀-èdè lénìí, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́mọ wa ó mọ àwọn ìjìnlẹ̀ Yorùbá wa. Eléyìí ni mo fi lu gbogbo àwọn tí wọ́n ń ṣe ẹ̀kọ́ Yorùbá lórí móhùnmáwòrán, lórí ẹ̀rọ agbágbé, mò ń lù wọ́n lọ́gọ ẹnu. Ẹ kúṣẹ́, Elédùmarè ó máa fún yín ṣe. Látòrí bàbá wa, ẹ̀gbọ́n wa Kúnlé Afod àti ọ̀gbẹ́ni kan, Mr Taofeek, tí wọ́n máa ń ṣe ìjìnlẹ̀ sáyẹ́ǹsì ní Yorùbá pẹ̀lú ìwádìí tí wọ́n ń ṣe. Mo kí àwọn náà, wọ́n kú iṣẹ́. Ọpọlọ yín ò ní jọba. Másòyìnbó, mo kí yín o. Bákan náà, mo wá fi àkókò yìí kí Funny Thinker náà lórí ètò Kọ́ Mi Yorùbá. Ẹ jẹ́ á jọ gbárùkù tì wá, ẹ má jẹ́ á wo àléébù ara wa. Ìjẹ̀bú ọ̀dà, Ìjẹ̀ṣà ò sunwọ̀n, Ọ̀yọ́ ń yọ́mọ lẹ̀, Ẹ̀gbá fẹ́ràn èpò, Ìbàdàn fẹ́ràn àsọtán. Tá a bá mójú kúrò láì fi ara wa, eegun lá padà máa fi ṣèyàwó. Ẹ jẹ́ á máa mójú kúrò ní láì fi ara wa. Àgbàkà ní rókùú kà ńlẹ̀ tí ta ń pa, àti pé ọ̀rẹ́ dà mí, èmi náà dọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ òde púpọ̀. Tá a bá wo gbogbo àwọn òwe, á rí pé ó dá dúró lọ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n ọ̀rọ̀ kan náà ni Yorùbá sì fi ń sọ. Ibi tá àwọn ibì kọ̀ọ̀kan tá a ti lè lò wọ́n àtàwọn ààyè kọ̀ọ̀kan tá a ti lè lò wọ́n, ó sọ̀tọ̀ọ̀tọ̀. Mojúbà gbogbo ẹ̀yin àgbààgbà o. Tó ẹ má jẹ́ ń tẹnu gbó bí ọwọ́ o. Ẹ jẹ́ ká máa wo ètò Funny Thinker Kọ́ Mi ní Yorùbá. Ibi tó bá kù sí, àǹfààní wà fún wa láti máa pè wọ́n sí àkíyèsí. Ètò tó dáa ni, torí pé mo ti wò ó, mo sì rí i pé ó mọ́gbọ́n dání, ó mọ́gbọ́n dání, ó mọ́gbọ́n dání. Ẹ jẹ́ ká máa wo ètò Funny Thinker. Yàtọ̀ fún yẹn, Kúnlé Afod, Ilé Ìmọ̀, ògbóǹtarìgì ètò ni o. Ilé ìmọ̀, ilé ìmọ̀, ilé ọgbọ́n, ilé òye, ògbóǹtarìgì ètò ni. Bẹ́ẹ̀ ni, ètò tó làmìlaaka ni, ètò tó ṣe pé ó yẹ kọ́mọ Yorùbá ó tẹ́wọ́ gbà ju bá a ṣe tẹ́wọ́ gbà lọ. Ilé ìmọ̀, tó o bá tí ì wo Ilé Ìmọ̀, lọ search fún Ilé Ìmọ̀ lórí YouTube channel, lọ sórí Kúnlé Afod TV, lọ wo Ilé Ìmọ̀. Bẹ́ẹ̀ ni, ètò tó mọ́gbọ́n dání tó yẹ ká já àwọn ọmọ wa, tó yẹ ká jẹ́ kán máa wò ni. So bẹ́ẹ̀ náà ni Kọ́ Mi ní Yorùbá, Másòyìnbó àti ètò sáyẹ́ǹsì lédè Yorùbá tí Mr Taofeek máa ń ṣe, máa ń sábà bá pàdé. Inú mi dẹ̀ máa ń dùn pé àlọ́n ti ẹ̀ ṣeun tá à ń rírú àwọn ọ̀dọ́ báyìí tí wọ́n ń jáde láti máa fi àwọn nǹkan tí ò yé wa láti máa fi yé wa, tá a dẹ̀ ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹyọ kan tí mo kàn fẹ́ pa ọ̀rẹ́ mi Funny Thinker ní àkíyèsí, á sọ, kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kí a sọ sórí afẹ́fẹ́. Máa pe nọ́mbà wọn, máa sọ fún wọn pé àníyàn tí wọ́n fi gbé ètò yẹn kalẹ̀, wọ́n túbọ̀ tún jẹ́ kí àníyàn yẹn gòkè sí. Àníyàn yẹn nítumọ̀ míì lọ́dọ̀ tèmi. So èmi á pè wọ́n, á jọ sọ̀rọ̀. Kò ní bàjẹ́ fún yín. Oníyẹn ṣe gan, ọlọ́kà ẹ ṣé gan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jiyàn jẹ̀ka, ẹ ṣé, ẹ kú àìbínú. Ọmọ yín náà ni Ọláyíwọlá Maruf Abíọ́lá Òjó Àjàǹbàdàn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Nínú oṣù kọkànlá, ọjọ́ 14 iná ni o, ayẹyẹ ọjọ́ bíi mi, pé mo pé ọmọ 50 ọdún àti ìfilọ́lẹ̀ sinimá alálùbáríkà kan tó gòkè àgbà, Ire Ajé, Ire Ajé, eléyìí tá a máa ṣe àfihàn rẹ̀ láìpẹ́ láì jìnnà. Á sì filọ́lẹ̀ rẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí náà. Genesis ní Challenge nílùú Ìbàdàn. Thank you, everybody. Ẹ subscribe,